Yá, àṣírí tún ti tú o, àṣírí míì tún ti tú o. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ṣé bí mo sọ fún yín, mo ní bí justice bá ṣe ń pẹ́ tó, bẹ́ẹ̀ náà ni àṣírí ṣe máa máa tú. Àṣírí àwọn aṣebi, àṣírí àwọn ọ̀dàlẹ̀, àṣírí àwọn amòòkùnṣèkà kò kú ní yé tú. Níwọ̀nba àgbà tá a bá dákẹ́ lórí ọ̀rọ̀ Justice for Mohbad, àṣírí ò ní yé tú. Àṣírí mi tún ti tú o. Tí ẹ bá gbàgbé, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ṣó tiẹ̀ tọ́sẹ̀ 2 ṣá, kò ì tọ́sẹ̀ 2 gan sef, tí bí ọ̀rọ̀ wẹ́ jára sọ pé bí ọ̀sẹ̀ kan nígbà tí wọ́n kọ́ gbé àdúrà ńgbà yẹn, tí Fọláṣadé àbúrò ìyá Mohbad tó bẹ́ jáde gàù bí gàlà, bí eku tí wọ́n fín jáde nínú ihò, tó bẹ̀rẹ̀ sí ní gbé Yomi Fábíyì ṣépè, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún kíkọ́ kíkọ́ kíkọ́, tó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan, kò sí nǹkan tí ò sọ tán sí Yomi Fábíyì, àwọn èpè oríṣiríṣi, àwọn èpè rabandẹ rabandẹ. Suddenly now, the same àbúrò ìyá Mohbad tá a mọ̀ sí Afọláṣadé, the same ẹ̀, òun náà ló sọ nígbà yẹn lọ́hùn tó ní òun ò ní ẹ́fà bá wọn náwó ẹ̀jẹ̀, pé owó ẹ̀jẹ̀ nìyá Mohbad ná, pé òun tòun o, Afọláṣadé, òun ò ní bá wọn náwó ẹ̀jẹ̀. Suddenly, nígbà tá a rí pé ó jáde yẹn, oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní accuse yẹ pé ṣé bí wọ́n a rò pé òun support justice ni, torí wọ́n yìí náà ló sọ pé òun ní bá wọn náwó ẹ̀jẹ̀. Kí ló wá dé nígbà tí àṣírí justice tó ṣetán àti tú, tó wá tún gbé ẹni tí ó fẹ́ bá wa rí àṣírí yẹn, tó wá tún gbérú ẹni bẹ́ẹ̀ ṣe pé? How come? Bóyá ńgbà tí Afọláṣadé rí pé attack yìí pọ̀, bóyá tó ń fò jáde padà again nìyẹn pé ẹ má rò pé bóyá òun ò support justice for Mohbad o, pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun wà lẹ́yìn justice digbidigbi, 100% justice lòun ń ṣe. Àbọ̀ tó bá wá ń ṣe justice, kí ló wá mú ẹ tó wá fi ń ṣépè fún àwọn tó ń wá justice ńgbà yẹn? But ká má fọ̀rọ̀ gùn, the same Afọláṣadé yìí ló tún tú new àṣírí, ó tún fún wa ní new evidence, àṣírí tó fi hàn wá pé Mohbad kọ́ ló ní Liam, àṣírí tó refer sí wa padà sórí wípé ta ni bàbá baby. Ó ti yé yín, àṣírí tó jẹ́ ká mọ̀ wípé Mohbad kọ́ ló ní ọmọ. Ní ọjọ́ ìkómọ, ta ni wọ́n gbé placenta fún? Bàbá Mohbad dúró nílé, ó ń expect placenta látọwọ́ Mohbad. Mohbad sọ fún daddy ẹ̀ pé wọn ò gbé placenta fún mi ò, daddy mi, ẹ má worry, wọ́n ti gbé placenta lọ síbòmíì. Ta ló gba placenta? Àṣírí tó jẹ́ ká mọ̀ wípé níjọ́ ìkómọ tí wọn ò jẹ́ kí àwọn family Alọ́ba kan dúró jẹun níbi ìkómọ, tán ní kán máa lọ sọ́tẹ́ẹ̀lì kan. Àṣírí tó jẹ́ ká mọ̀ wípé wọ́n ń sọ fún wọn ní ọjọ́ ìkómọ, wọn ò gbọ́dọ̀ ya fọ́tò, wọn ò gbọ́dọ̀ ṣe fídíò. Kí ni àṣírí náà? Ẹ pé iṣẹ́ àwò. Àṣírí tó mú bàbá baby jáde pé ta ni bàbá baby, àṣírí yẹn ti wá tú báyìí. Afọláṣadé ní ǹjẹ́ ajẹ́ mọ̀ pé after some months or going to a year tí Mohbad tó jáde láyé, Wùnmí ti lọ ṣe passport tí a mọ̀ sí international passport. Ó ti lọ ṣe fún ara ẹ̀ o, ó dẹ̀ ti lọ ṣe fún ọmọ ẹ̀ Liam. Ǹjẹ́ ajá mọ̀ wípé passport méjèèjì kò kárí àná Alọ́ba surname at all? Ṣe rí wípé ẹ̀kọ́ ti fojú mọ́mọ́ hàn nígbà tí Wùnmí tí kò bá ti lè lo Alọ́ba sórí passport ẹ̀, kí wàá ní Liam fẹ́ lò sórí passport tiẹ̀ o? Ẹ má dẹ̀ gbàgbé pé Naira Marley ti sọ fún wa wípé ta ni bàbá baby. Ẹ jọ, ẹ fi bàbá baby hàn wá. Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, DNA ti ṣe rẹ o, DNA ó ti ṣe rẹ. Afọláṣadé àbúrò ìyá Mohbad ó ti confirm ẹ wípé òun ní evidence, Wùnmí ò kárí ní ìmọ̀ Alọ́ba o. Ó dẹ̀ fẹ́ claim ogún Alọ́ba, ó dẹ̀ ń claim pé Mohbad ló ní Liam. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ pera yín ní anti-justice, tẹ́ ẹ ń tẹ̀lé Wùnmí, ṣé bẹ́ẹ̀ yín náà bímọ? Èmi ò ní kẹ́ ẹ má bú mi o, ẹ bú mi, Àyè wà, ẹ comment, ẹ sọ̀rọ̀ against mi. Àmọ́ tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ́yìn náà bímọ ọkùnrin, lẹ bímọ obìnrin, ẹ jọ, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ọmọ tí yín, ṣé inú yín lè dùn? Ṣé ẹ lè gbarú ẹ̀ bí Wùnmí ṣe ń behave yìí, tẹ́ ẹ dẹ̀ ń support ẹ̀? Oríṣiríṣi name ló ti nail Alọ́ba. Kò sí ọtí ò pamọ́ Alọ́ba tán lórí wípé ó ṣàfẹ́ wí àwíjàre, lórí wípé ó fẹ́ cover rẹ̀ lórí atrocity tó commit. Ó lọ sí TVC, ó lọ sí gbogbo interview, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ against Alọ́ba. Ó dẹ̀ ń pe bàbá Mohbad ní bàbá ọkọ ẹ̀. Ó dẹ̀ lọ ṣe passport, international passport tó carry gbogbo information. Tó bá sọ pé, "What is your identification?" International passport represent your identification. Ó represent ìlú tó ti wá, ó represent state tó ti wá, ó represent origin ẹ. Tó bá yẹ pé Yíbò ni ẹ, wọ́n á mọ̀. Tó bá yẹ pé Haúsá ni ẹ, wọ́n á mọ̀. Tó bá yẹ pé Yorùbá ni ẹ, wọ́n á mọ̀. Any state tó bá ti wá, wọ́n á mọ̀. Àdúgbò, agboolé ẹ, everything. Passport yẹn ló carry identity ẹ. Kò wá sórúkọ surname Alọ́ba tó ń claim ọmọ ẹ, tó dẹ̀ lẹ́ ṣe yàwó, tó lẹ́ ṣe wedding pẹ̀lú Mohbad, àbí introduction dẹ̀dẹ̀ lẹ́ ṣe, ó dẹ̀ ń claim pé Mohbad ló ní Liam. Can you imagine? Christian nìyí, Muslim lórúkọ tẹ́ fún Liam. Níbo náà ti ń jẹ́ bẹ́ẹ̀? Níbo náà ti ń lo orúkọ bẹ́ẹ̀? You are a Christian, your husband is a Christian, and you give your boy, your baby, Muslim name. Is it making sense? People in the world, listen to this. And gbogbo ẹ̀yin tẹ́ pera yín lábíàmọ́, lọ́kùnrin lóbìnrin, tẹ́ ń support Wùnmí, ṣé ẹ rí i pé ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí? Èmi ò ní kẹ́ ẹ má support ẹ o, ẹ sì continue kẹ́ ẹ máa support ẹ, but lágbára Ọlọ́run, bó ṣe máa fojú gbogbo yín gbolẹ̀ náà nìyẹn. One day, one day should be one day. Gbogbo ẹ̀yin anti justice, ẹ máa jókòó sínú ilé ńjọ́ kan, ẹ dẹ̀ máa dárò pé ṣé ẹ ti ṣe Ọlọ́run báyìí? Tẹ bá tiẹ̀ ṣe ń ṣe èèyàn, ó sì ń dà o. Wàláì, tẹ bá ń ṣe èèyàn, ó sì ń dà. Ẹ lè ṣẹ̀ mí, kẹ́ ẹ bẹ̀ mí kí n gbàgbé ẹ. Ẹ lè ṣe èèyàn, bọ̀ tó bá ti lọ di pé ẹ lọ ṣe Ọlọ́run, ah, àti rí ìdáríjì. Ṣàpè Bíbélì náà sọ, Bible said it, ó ní ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dà kò ní ìdáríjì. Ojú yín ti ń rí báyìí. Àsìkò sì wà fún yín láti ronú pìwàdà. Àsìkò sì wà fún yín láti follow the right channel, kẹ́ ẹ ronú pìwàdà. Ṣé ẹ ti rí ibi tí mo ti sọ pé ọ̀rọ̀ Kàrímọ́ kò jọ mí lójú? Torí ó mọ gbogbo everything tó ṣẹlẹ̀. Èní á support Wùnmí, ọ̀la á go against ẹ̀. Ó ń fi ń distract attention gbogbo àwọn tá à ń wá justice. Gbogbo ẹ̀yin tó kù náà tẹ̀ ń support Wùnmí, ẹ̀kọ́ ti fojú mímu hàn báyìí o. Okay, let's be honest to each other. Let's be honest to each other. Tó bá jẹ́ pé ọmọ yín ni Mohbad tó wáá fẹ́ Wùnmí, ní ọjọ́ ìkómọ, ẹ gbọ́ pé ọmọ yín bímọ, ẹ dẹ̀ expect placenta. Ṣebí bàbá ọmọ ló máa ń gbé placenta? Ẹ dẹ̀ expect placenta nínú agboolé yín, ẹ dẹ̀ rí. Ẹ jọ, kí ni sign yẹn tó ọkọ fún yín ná? Ẹ̀ṣẹ̀ yẹn lé ní èjì. Ẹ tó wá débi venue ìkómọ. Normally, ilé bàbá ọmọ ló yẹ kán ti lọ ṣe ìkómọ. Wọn ò lọ sílé bàbá ọmọ lọ ṣe ìkómọ. Wọn ò lọ sílé bàbá ọmọ lọ ṣe ìkómọ. Ibi tán tún organize pé wọ́n fẹ́ ṣe ìkómọ, àwọn ẹbí ọkọ tún débẹ̀, wọn ò jẹ́ kán jẹun. Wọ́n ní kán gbé oúnjẹ wọn, kán lọ jẹ ní hòtẹ́ẹ̀lì kan. Ẹ jọ, kí nìyẹn ń signify fún wa? Ẹ jẹ́ ká máa rórí wa náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní anti justice, ẹ jẹ́ ká máa rórí wa náà. Ṣé bọ́ ọmọ Yorùbá jọ ní gbogbo wa? Tó bá yẹ pé ègùn ní, ó lè má dùn mí, even though ègùn gan rorí. Ọmọ Yorùbá ní yín náà. Níbo náà ti ń ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n tún wá kejì yín débi wípé no picture, no video. Ṣé yín ò ti mọ̀ pé something is fishy? Ṣé ẹ ti mọ̀ pé something is fishy? Tẹ́ ẹ bá wá kọ̀ tí ẹ bá mọ̀ ń gbà yẹn, tí làákàyè yín ò sọ fún yín wípé nǹkan kan ti wrong, something is hidden. Now passport come out. Ká.
Can any of anti-justice explain this to me? Can any of anti-justice explain this to me? How can my wife, someone that I call my wife, and my children doesn't carry my surname? To the extent pé ó lọ sí Nigeria passport immigration, ó ṣe passport fọmọ mi, ó ṣe fún ara títí ẹ̀, kò dẹ̀ carry surname tèmi. Ẹ jọ, ẹ dẹ̀ ní kí n accept pé ọmọ mi ni. Ṣó make sense? This is automatical DNA. We don't need to look for any DNA. Ẹ má dẹ̀ gbàgbé, ìjọ wo ni Kàrímọ́ sì bu, ó sì bu tó dẹ̀ sì tú àṣírí pé Wùnmí ṣe bó mọ̀ pé o ti ṣe DNA pamọ́? Bóyá DNA tó ń refer sí lélẹ́yìí uno, ó lè jẹ́ DNA tó ń refer sí wa sí òun lélẹ́yìí. Yàrá kí n gbà míì táṣìírí ò bá tí tù débi tí làákàyè wa máa open gbà míì, ọkàn wa lè má tètè lọ bẹ̀. Ó lè jẹ́ pé normal DNA làlàwà rò pé Kàrímọ́ ń sọ, ó lè jẹ́ pé ibi tó ń refer wá sí lélẹ́yìí pé ẹ jẹ́ n refer yín, Wùnmí ti ṣe DNA pamọ́. So ṣé kò tí wàá ṣe pamọ́ báyìí sìn tó bá fi lè mú Afọlá jáde, Afọláṣadé jáde completely pé ẹ má rò pé mò ń support Wùnmí o, I'm not anti-justice, I'm fighting for justice. This same Wùnmí, ó ti lọ ṣe passport, ó ti lọ ṣe passport, kò dẹ̀ carry surname Alọ́ba at all. Eléyìí automatically ó ti fi hàn wá wípé àfi tó bá jẹ́ wípé passport Liam ó carry Alọ́ba, no matter any name tí passport Liam bá carry, tí ó bá ti ń ṣe Alọ́ba surname, ẹ gbàgbé ẹ̀. Ìyá Túndé dẹ̀ ń jáde pé kò carry Alọ́ba surname. Both Wùnmí and Liam, passport wọn ò carry Alọ́ba. Kó tó lè di pé woman yẹn máa jáde, mo mọ̀ pé a ti ní evidence yẹn lọ́wọ́, a ti snap ẹ̀ pé should be in case. Ó mọ̀ pé Wùnmí good nínú irọ́ pípa, a ti parọ́, ó lè deny yẹn, ó lè defend pé kò sí nǹkan tó jọ. Àníbi tọ́rọ̀ gbélé dé yìí, tó bá dẹ̀ deny yẹn, àwọn ọmọ mi wọ́n á dé immigration office, wọ́n á lọ find out. Ẹ má dẹ̀ gbàgbé bóyá ìpòrògbà yẹn ni àwọn tó rí ní America embassy tán ní America deny yẹn, tán ní America deny yẹn ní visa, ó fẹ́ jápa. Tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọbí. Tó o bá ṣe rere, èmi ò rí kí Wùnmí jáde ńjọ́ kan rí kó lóun fight fún justice ọkọ òun. Nǹkan tó ń fight fún ni wípé bàbá Mohbad ń bá ọmọ òun du ogún, pé Mohbad ti will gbogbo ogún fún ọmọ òun. Ẹjọ́ sọmọ kan ni Mohbad ti lérò pé òun fẹ́ bí ni, àbí Mohbad ti lérò pé òun fẹ́ kú ní age of 26 years, òun láṣẹ ti ṣe will? Gbogbo ẹ̀yin anti justice, ẹ̀ẹ́dẹ̀ ronú yín. Ṣé bẹ́ẹ̀ yín náà bímọ? Ṣé bẹ́ẹ̀ bímọ? Ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, èwo nu yín ló lè gba nǹkan tí Wùnmí ń ṣe fún ìdílé Alọ́ba? Èwo nu yín ló lè gbà? Kò sí ìtó lè gbà nu yín. Ẹ̀dẹ̀ ń support ẹ̀. Now another evidence ló tún jáde yìí sìn. Mo mọ̀ pé ẹ máa tún deny yẹn, ẹ máa tún kọ́ nírọ́ tó máa tún pa àgbọ̀. Gbogbo yín ẹ̀ ní lọ scot free. Ọlọ́run, gbogbo yín ẹ̀ ní lọ scot free. Òun ló yẹ jẹ́ pé tẹ́ bá rí àwọn ọmọ mi tó ń suffer, tó ń jìyà ìmọ̀dí, ìyà àwọn òbí wọn ni wọ́n ń jẹ o. Who know? I'm sorry to say and I'm not sorry to say, who know, bóyá irú àwa yìí náà, bóyá àbá ti ga jù báyìí lọ, bóyá àbá ti jẹ́ èèyàn jù báyìí lọ, bóyá àbá ti má sọ ọ́gùn tó léyìí, bóyá ìyà àwọn òbí wa, one or two things tó ti ṣe sẹ́yìn, òun ló ń bounce back lórí wa. Wàá gbàdúrà gbàdúrà bí ẹni tí ó gbàdúrà rè, wàá gbàwẹ̀ gbàwẹ̀ bí ẹni tó fẹ́ kú lọ́la. Sí ẹ̀sìn náà, Ọlọ́run á ṣe máa sọ wípé kò tí tó, kò tí kọ́fà ẹ̀ṣẹ̀ táwọn òbí ẹ̀ dá. Ta ló mọ̀? Àmọ̀ṣìmọ̀ ẹ̀yin tẹ́ ẹ wá ń dá ẹ̀ṣẹ̀ ojúkorojú báyìí, tẹ́ ń dá ẹ̀ṣẹ̀ ojúkorojú, tẹ́ ẹ dẹ̀ mọ̀, tẹ́ ẹ mọ̀ pé nǹkan tí Wùnmí ń ṣe fún ìdílé Alọ́ba yìí, ìdílé yín ò lè gbàrú ẹ̀, ẹ ò lè gbàrú ẹ̀ nínú ìdílé yín. Ẹ dẹ̀ ń support ọmọ èèyàn kan pé kó máa ṣe.
Tẹ́yìn bá rò pé ẹ̀ ń tì sínú iná, wàláì, ẹjọ́ ń lọ nínú yẹn ni o, ẹjọ́ ń lọ ni o. Tẹ́yìn bá ti pé ẹ̀yin kọ́kọ́ lẹ kúkú dá ẹ̀ṣẹ̀, ṣe bóun ló ń dá ẹ̀ṣẹ̀ fún pé ẹ̀ ń support ẹ̀, fún pé ẹ̀ ń guide ẹ̀, fún pé ẹ̀ ń motivate ẹ̀ pé nǹkan tó ń ṣe yẹn dáa, ẹ̀yin náà ti ń dẹ́ṣẹ̀, ẹ̀yin náà ti ń dẹ́ṣẹ̀. Táwọn ọmọ tí yín náà bá jáde, ǹjẹ́ mẹ́ni tó máa máa tákù àwọn náà? Ọmọ mi àkú kẹ̀dẹ̀ báyìí, kó débi tí aláàánú ẹ̀ wà, kó débi tí oore ẹ̀ wà, èèyàn kankan dédé dìde, á dẹ̀ block ẹ̀. Ẹ ò ní mọ̀ pé ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ gbìn, èso tẹ́ ẹ gbìn, òun lọmọ yín ń ká ń bẹ̀. Ẹ dẹ̀ rẹ́ lòmíì, gbogbo nǹkan tó bá ti nọwọ́ sí báyìí, ọwọ́ ẹ̀ á dẹ̀ máa tó. Gbogbo ibi tó bá ti ń dé báyìí, wọ́n á dẹ̀ máa welcome ẹ̀, wọ́n á máa kẹ́, wọ́n á máa gẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n á ló ń ṣoògùn ni. Wọ́n ò ṣoògùn, wọ́n ò ṣoògùn. Nǹkan tí bàbá wọn ṣe, nǹkan tí ìyá wọn ṣe, òun náà ń jẹ. Ẹ ṣe rere káwọn ọmọ yín kán lè gbà rere lọ́la. Bọ̀tẹ́ ẹ bá kọ̀ pé búburú lẹ yàn láàyò, àwọn ọmọ yín náà jẹ búburú. Kò sí àṣegbé, ò sí àṣepamọ́ ló wà. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó kárí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ṣe rí share yìí, ó wà most important, torí pé kí ni wọ́n létí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀. A ò mọ reason tí Afọláṣadé, àbúrò ìyá Mohbad, tó ṣe go against Yomi nígbà tí wọ́n arrest Àdúrà, tó ṣépè oríṣiríṣi. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé òun náà ló tún wá jáde ńsìn, tó tún wá fún wa ní àwọn deep information tá àti ẹ̀ expect? Òun Yorùbá ṣe máa ń sọ pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. Lórí ìkànnì yìí náà ni mo ti sọ ńgbà yẹn pé ìwà tí woman yẹn hù kò dáa, because ìwọ yìí ló sọ pé ò lè bá wọn náwó ẹ̀jẹ̀, why tó tún wá ṣe ń support anti-justice? But now ó ti wá jáde, ó ti debunk ẹ̀ pé no, ẹ má rò pé bóyá òun support àwọn anti-justice. Bóyá ara abiyamọ ló ta, I don't know. Bóyá bí kíní yẹn ṣe bà nígbà tó gbọ́ pé wọ́n arrest Àdúrà, bóyá òun ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀, I don't know. But ṣebí the same person náà ló wá jáde, ló wá fún wa ní full details of information bí Wùnmí ṣe lọ gba passport, bí passport yóò ṣe kárí surname Alọ́ba. Ẹ má rò pé bóyá just information, is a vital information, vital information tó tàn ìmọ́lẹ̀ sí 80% nǹkan tó ń rú wa lójú lórí ọ̀rọ̀ justice. Ó tàn ìmọ́lẹ̀ sí 80%. Now DNA Liam ó ti clear. Kí anybody má support Wùnmí pé ẹ bóyá kìíní kan. A dẹ̀ ti mọ̀ tipẹ́tipẹ́ náà, a ti mọ̀ tipẹ́tipẹ́ náà pé Mohbad kọ́ ló ní Liam. Ó wà glaring. But my question is, báwo ni o ṣe wá ní audacity tó ṣe ní gut, o fẹ́ lọ ká níbi tó gbìn sí, o fẹ́ harvest nǹkan tó plant, o fẹ́ lọ kó èrè Alọ́ba níbi tó gbìn sí? Ọmọ òǹṣọmọ Alọ́ba, o dẹ̀ fẹ́ fọmọ ọlọ́mọ claim ogún. Níbo náà ti ń ṣerú ẹ̀? Ẹ̀yin anti justice, ẹ orí yín náà kẹ́ ẹ mẹ́ni tẹ́ máa support. Ẹ wò, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Afọláṣadé, àbúrò ìyá Mohbad, tó kọ́kọ́ jáde ńgbà yẹn tó ń bú Wùnmí lórí ọ̀rọ̀ bọ́n ṣe arrest Àdúrà. Now ó ti wá jáde padà, ó ti sọ wípé òun ò support anti justice o. Kódà ó tún wá fún wa ní more secret tó máa wúlò fún justice for Mohbad lórí bó ṣe tú àṣírí bí Wùnmí ṣe lọ ṣe passport. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tọ́wọ́ yín o. Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, ẹ ò ní rí òun gbé sọnù bí òṣì bí ọmọ. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Mo tún ń padà bọ̀. Ire o.